Mi, my wealth, ògúngún ní sọ wá filé mi ṣe bùgbé. Bámi yára sọ fágbé, bámi sábà lùkò pé ilé mi ló ń bọ̀ o. My wealth, ajé mi, my wealth, ògúngún ní sọ wá filé mi ṣe bùgbé. Bámi yára sọ fágbé, bámi sábà lùkò fágbé, bámi sábà lùkò pé ilé mi ló ń bọ̀ o. My wealth, ajé mi, my wealth, ògúngún ní sọ wá filé mi ṣe bùgbé. Bámi yára sọ fágbé, bámi sábà lùkò pé ilé mi ló ń bọ̀ o. My wealth, ajé mi, my wealth, ògúngún ní sọ wá filé mi ṣe bùgbé. Bámi yára sọ fágbé, bámi sábà lùkò pé ilé mi ló ń bọ̀ o. Ajé mi, my wealth, ajé mi, my wealth, ògúngún ní sọ wá filé mi ṣe bùgbé. Bámi yára sọ fágbé, bámi sábà lùkò pé ilé mi ló ń bọ̀ o.
Wọ́n níbẹ̀.
My wealth,
Iṣẹ́ lọ, iṣẹ́ lọ.
Bísọ̀ rán mi. Bísọ̀ rán mi gangan.
Ó ṣé bàbá mi.
Tọ́ bàbá rẹ̀ wúlẹ̀ burú.
Ó ṣé bàbá mi. Nígbà máa mú ẹ wá níbí, ìwọ ní kọ̀ọ̀kan lè wá níbí. Wọ́n mú ẹ wá ní o kò lè dá lọ. Ẹni ó mú ẹ wá náà gba yìí náà ló bá mú ẹ lọ.
Wọ́n ní mo lọ ní lọ́kùn lé fún fẹ́fẹ́ fún yín ni.
Ó kò lè lọ o.
Kí ni?
Kí n máa ṣe ó, àbí kí n pé màdàmú, mò ń bọ̀. Ó kúrò kúrò níbí. Bó bá kúrò níbí, màá jẹ́wọ́ irú èèyàn mo jẹ́ ọ̀gán. Màá jẹ́ pé I'm a good security. Mò ń bọ̀.
My wealth, ajé mi, my wealth.
Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi torí Ọlọ́run. Ebi ń pa mí, mi ò lówó lọ́wọ́ ní, ẹ jọ̀ọ́.
Ebi ń pa yín? Bẹ́ẹ̀ ṣe pretty tó ẹ̀.
Ah, kò sówó lọ́wọ́ mi, owó ò mọ̀mọ́ pé èèyàn kan pretty.
Wí alájà fún ọ ní nǹkan tá a fẹ́ fún ọ wo ibi tí mò ń lọ ó wà important gan.
Ráyè tí lè lèmi ṣe
Tí a lọ wọn lè ṣe àníyàn kan tá a bá ti fún ọ tọkọtọkọ, kí ló wà mẹ́ ẹgbẹ̀rún.
Ẹ ṣé sà, ẹ ṣé, mo dúpẹ́ sà, ẹ ṣé wo, ẹ ṣé, ẹ ṣé sà, ẹ ṣé sà. ₦500, ha, ₦500 mi nìkan tó. Ẹ ṣé o, ẹ ṣé o.
Tọrọ owó.
Jẹ́.
Ajé mi, my wealth, ajé mi.
Aláburúkú làlá tẹ láyé o. Ah! Irú aláyìí ni kún lálọ́dọ̀ kìíní àná tí ikú di. Irú àlàkàlàmàgbọ́lá tó yọ gẹ̀gẹ̀ lọ́rùn tí ò lè wọlé mọ́. Aláburúkú ò ní ṣẹ lórí yín. Ah! Ẹ wò mí, ẹ gbìyànjú. Ọmọkùnrin yìí ò gbọdọ̀ kúrò lákàtà yín. Bó bá kúrò, ewu ń bẹ lóko lóńgẹ́. Lóńgẹ́ fún ara rẹ̀ ewu.
Ẹ jọ̀ọ́ bàbá, kí wàá ní ṣíṣe?
Kò sí ṣíṣe, kò sáìṣe. Ọmọkùnrin ọ̀hún ò gbọdọ̀ kúrò lákàtà yín.
Àwọn àgbà bọ̀, wọ́n ní ajá tó rí ni tó ń jùrù tó wá padà di ajá tó ríyàn tó ń gbó. Ṣùgbọ́n it's a bad omen. Kò sí bí a ṣe fẹ́ rìn láyé tí orí ò ní mi. Àwọn àti eyín tó jọmọ ìyá, wọ́n máa ń jà. Kò sí bó ṣe ní jà. But the beauty of it is, tó bá jà, àwọn á pè yín, á sọ fún pé nǹkan tó ṣe tó dùn mí, tó wrong o. Eyín á dẹ̀ apologize, wọ́n á dẹ̀ máa bọ́ ọmọ ìyá wọn lọ. Mi ì mọ nǹkan tí mo ṣe tó jẹ́ pé in recent time your attitude, your behavior towards me ó kàn change. Babe, máa pè ẹ́ severally, máa pè ẹ́.
And I'm sure pé òun ráwọn missed calls yẹn, ó tún ní return call. Ó pè mí padà. Text message, no reply. Okay, màá tún chat ẹ up sometimes. Okay, hello babe, what's up now? I discover pé 5 hours, 6 hours later, oh, ka chat, oh, reply. Mo dẹ̀ ń rí ẹ online. And I see you attending, posting on your status, posting on your wall and all. Okay, kí ni nǹkan tí mo ṣe? Kí ló ṣẹlẹ̀? What's wrong? What's actually going on?
Bọ́lájí, there's nothing, kò sí problem.
Kò sí nǹkan kan.
Yeah.
Ni mo ń pè ẹ́, babe, babe, see ẹ, look, mo rántí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó ló máa ń kọ́kọ́ message mi láàárọ̀ up sometimes pé, "Good morning baby, how are you?" But recently mo tún máa message ẹ, ò ní reply. Ó dẹ̀ sọ pé kò sí nǹkan kan. Ní ìṣe mọ́ ẹ̀ náà.
Ọmọ Bọ́lájí, sórí these days mo kò feel like kí n dá wà ní. Bẹ́ẹ̀ni, mo kò feel like kí n dá wà ní room mi, kí n dẹ̀ wá bẹ́ẹ̀ alone, that's all.
Ẹran mi kò dá wà lónìí, kò má gbé call àbí kò reply messages.
Ah, sorry, sórí tí call tó sọ yẹn, mi mọ nǹkan tó jẹ́ kí fóònù mi wà ní silent. I don't know. Mo kàn ṣàdédé rí i pé silent ni fóònù mi wà ní.
It's alright.
Ọmọ Bọ́lájí, kò sí problem. Okay, kí ni kí n fi ṣe ẹ́ lálejò?
Bàbá, ó ṣe mí lálejò.
Yeah.
Jọ, ìgbà wo ni mo di àlejò nílé?
Má bínú, mo mí pé kí ló fẹ́ jẹ?
Baby, you know what?
Why all this?
Calm down now, I mean, calm down. Eh? Mo wò pé it's been a while. Pé bí Akim àti ẹ̀ka jọ jáde. I mean, let's have a good evening out. I mean, have a nice time. So we just reminisce. It's been a while now. Let's spend time together. We can feel.
Oh my God. Like seriously, it would have been perfect. But mo ṣe ń bọ̀ láti tàn ni. Mo ṣe dé ní ṣóòrí mo ra mi ni. Mi ṣáà lè wá lé kí n dress by. Don't you get? Yeah.
So, you mean àlejò?
Bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó jó, make you no dey lọ́tì. Tẹ̀ra mọ́jọ́ o, kó má lọ di lọ́tì. Bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó jó, make you no dey dull o. O lè díjú ọlọ́tí o, kó dá ṣe way your sorrow. Bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó jó, make you no dey dull o. O lè díjú ọlọ́tí o, kó dá ṣe way your sorrow. Ọ̀yájú mi síwájú kó tẹ̀lé tútù má lọ́rùn pẹ́lú ní kó má padà sẹ́yìn skelele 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 kó má rólé kelele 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 kó má rólé kó má gbọ̀n jẹ́jẹ́ kó má gbọ̀n ẹlẹ́bùrú bounce kó má gbọ̀n. Sọ̀gẹ̀dẹ̀ sọ́bọ̀ ó máa ti gbéṣẹ́ yọ ọ́. Sọ̀gẹ̀dẹ̀ sọ́bọ̀ ó máa ti gbéṣẹ́ yọ ọ́. Ẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó jó, make you no dey lọ́tì. Tẹ̀ra mọ́jọ́ o, kó má lọ di lọ́tì. Tẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó jó, make you no dey dull o. O lè díjú ọlọ́tí o, kó dá ṣe way your
Great, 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 great Nigeria, come on! Great Nigeria, come on! Lọ́wọ́ kan, ọ̀rọ̀ nísìnyí ẹ̀wọ̀n kan tó máa ṣe, ẹ lọ jókòó lórí lọ́wọ́ kan, ó ti yé yín now. All right, we are here again for this special edition. It's called Personality of the Month. If you are happy to be here today, clap for yourself. All right, ó dà ń pé àwọn ọkùnrin yẹn inú wọn ò dùn much. Okay, if you are a guy, clap for yourself. Ṣé gbogbo ọbẹ̀ lè ṣe nìyẹn? All right, all ladies in the building, clap for yourself. Ó yára ẹ nà ṣe ti pé mo sọ àwọn kéré obìnrin yẹn, ẹ ti mọ̀ pé àwọn ọmọ kérébù ló pọ̀ jù láàrin wọn. Ó ti yé yín náà. All right, as I said earlier, we are here today for a very special edition of our Personality of the Month. All right, this edition is going to be somebody so special. Ẹ mọ̀ wípé a ní good 11 months láti lò ń bì báyìí. Ó yẹ yín náà, a fi lé wa sílẹ̀, a fi àwọn pẹ̀lú wa sílẹ̀, and we need to cash fund. All right, that's why we are here. This special edition is a very special one, and as e dey hot now, you know as e dey go. Eh? Ó ti yẹ yín now. Personality of the Month for this special edition It's not any other person, but a very special lady, very articulate, very simple, easygoing, very beautiful. If you're happy to know the lady, clap for yourself. Ah, oh yeah, oh yeah. All right, ladies and gentlemen, welcome with me the personality of the month for this edition is no other person than a very special lady, special lady, very beautiful, easygoing, housewife material. Nice one. Ladies and gentlemen, welcome with me the lady called Fẹ́rànmi Adébáyọ̀. All right, it's you, it's you, it's you. Fẹ́rànmi, I know you surprised. Yes, oh, deserve it. All right, oh yeah, oh yeah, oh yeah, oh yeah. A máa ń sọ fún yín, ìwà lèèyàn máa ń ní. All right, tó bá believe wípé Fẹ́rànmi really deserve it, pàtẹ́wọ́ fún un. All right, this is the lady that I've been talking about. She's so simple, easygoing, beautiful. Ó fine àbí kò fine? Ó pretty àbí kò pretty? Ó lẹ́wà àbí kò lẹ́wà? Ó tún wá níwà àbí kò níwà? All right, if you believe in her, clap for her once again. All right, Fẹ́rànmi, congratulations. Yes, congratulations. You are the personality of the month. And I have a very special gift for you. Wow. Yes, this special gift is going to Fẹ́rànmi and Fẹ́rànmi alone. But gbogbo ilẹ̀ máa participate nínú ẹ̀. Ẹ mọ̀ tó máa ṣe fún mi. As I count three, everybody will close their eyes. That special gift will definitely, they will bring it in. And I'm gonna present it fún Fẹ́rànmi. But the rule is you must close your eyes. Oh yeah, count with me. One, two, three. And close your eyes. Oh yeah, wait for that moment. Ladies, ladies, ladies and gentlemen, if you're happy to be here, oh yeah, open your eyes and see something special. Fẹ́rànmi, oh yeah, say yes, yes, yes.
Bámi sábàlù kò pé ilé mi ló ń bọ̀ o. My wealth, ajé mi. My wealth, òkúkú ní sọ wá filé mi ṣe bùgbé. Bámi yára sọ fágbé, bámi sábàlù kò pé ilé mi ló ń bọ̀ o.
Of course. Ó ń ṣẹlẹ̀.
Ẹnu yẹ kò sí much. Mo kàn rò pé tí ọkùnrin kan bá wà tó bá ní ìyàwó àbí àfẹ́sọ́nà tó jẹ́ pé gbàtọ́ ti mọ́ra, iṣẹ́ ẹ̀ ń gbèrú sí i, gbogbo tó bá dáwọ́ lé yọrí sí rere, irú ọkùnrin bẹ́ẹ̀ kó fi ẹ̀mí mọ̀ hàn sí obìnrin bẹ́ẹ̀. You understand? Àti pé kò dáa kí ọkọ máa lo mọ́tò kí ọmọ máa gùn padà káàkiri nígbà tí bóyá kò sówó yẹn lẹ̀. Ìmọ̀ àwọn pé fẹ́ràn mi, ìfẹ́ mi tòótọ́, ẹni tí inú mi dùn sí, tí ọkàn mi yọ sí, jẹ́ pé ní gbogbo àgbà tí wọ́n wà pẹ̀lú ẹ̀ báyìí, in fact mi máa ń dùn. Mo rò pé nǹkan fi kékeré kí fi surprise.
Oh my God! Are you serious?
Ṣọlá ẹ̀kẹ́.
Jesus Christ!
This guy is for me.
Let me just take Oh my God!
Like serious. Oh my God, darling.
Hey, yeah.
Oh, like seriously, I love you. Oh my God, my darling, I love you so much. Like seriously, I really appreciate it. Thank you so much. Mwah. My God. Oh.
Báwo ni ṣé wọn kì í?
Alpha
Irú ọkùnrin wọn yìí, ó ṣe àwọn ọ̀rẹ́ mi. In fact, inú mi dùn gan-an. Ah, ẹ lágbára Ọlọ́run, bẹ́ẹ̀ ṣe múnú ọ̀rẹ́ mi dùn, Ọlọ́run á máa múnú yín dùn.
Àmín o.
In fact, ibi tẹ́ tí mú owó náà kò ní tán bẹ́ẹ̀. Ẹ máa tí bá ní kí n máa ṣe àdúrà rẹ̀.
Kò bá lọ ṣe pé ó bẹ́tà wá ṣe pé Tóyìn kan tiẹ̀.
Ah, Tóyìn ti jáde.
Àwa táwa ṣe ń sìn ni pé yẹ fún kí yẹn fún yẹn máa drive sí yẹn máa jáde lọ máa lọ celebrate ẹ̀yọ́ náà bí àgbà kì í olè lọ́wọ́ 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 fún yẹn máa drive ẹ̀ ẹ̀ já lọ ẹ̀ jáde ẹ máa wẹ̀ náà ó mọ̀ ẹ̀ yà wọ́n yà wọ́n.
Yeah.
What again?
I need you. Come on.
Ọmọ kò ti rẹ̀ mí náà.
Ó ti ṣe kíni? Ó ti rẹ̀. Ṣọ́dá kìíní ìdẹ́kun máa sọ fún mi pé ó ti rẹ̀. I'm your wife, for God's sake.
Anyway, I'm yours.
Thank you.
I'm yours.
Ah.
Fẹ́ràn mi. Fẹ́ràn mi. Ó ṣe ń sùn ni by this time tó dẹ̀ mọ́ pà ń lọ síbì kan. So tí ó ṣe ń sùn ó tí mo rà.
Ah. Why tó jẹ́ pé wrong time ló máa ń wá? Ó kì í wá at the right time. Àfi kó máa jíyàn sí wrong time láyé ẹ̀. Why now?
Jọ̀nà má sọ fún mi pé àlàbọ̀bọ̀ yẹn ló tuntun ńlá. Bọ̀bọ̀ táì tí mo bóyá ó kú ni ló ti ń sáré lọ ra mọ́ pílò ló ti ń ṣe báyìí. Ah!
Ọ̀rẹ́ mi, Ọlọ́run ní jẹ́ ọkọ tèmi ò kì í ṣòkú, dára tèmi ò kì í ṣòkú, alààyè lọ́kọ mi kò ń ṣòkú. Àti pé báwo ló ṣe màlá tí mo lánàá? Wo bí ọ̀rẹ́ mi, jẹ́ kí n sọ nǹkan kan fún ẹ. So this time around, àlá tí mo lá ń sìn, ó propose sí mi láàrin èrò. In fact, ó tún ra mọ́tò fún mi. Nǹkan tó wá yà mí lẹ́nu jù ni pé ìwọ gan wà ń bẹ̀.
Ìwà àti tani? Ọlọ́run ò ní jẹ́, ẹlẹ́dàá mi ò ní jẹ́. Nínú kí ni?
I make love lọ́wọ́ gan ló wá jí mi. Àyẹn ló dùn mí jù. Oh my God.
Wo wo wo, ó ti yé mi, ṣó ti yé ẹ? Múra kó jẹ́ ká máa lọ síbi tá à ń lọ. Ṣé kíá ṣe kíá kó jẹ́ ká máa lọ, time ń lọ now. Ah ah ah.
Oh. Ah. Mo mọ̀ pé lọ́jọ́ kan lọ́jọ́ kan, mo máa rí bọ̀bọ̀ Dára ẹ̀. Ah, I love Dára. Oh my God.
Bọ́lájí, Kẹ́mi ni mo mú wa. Ó sọ àwọn kan fún mi tí mo lọ rò pé mo ní láti fi tó ẹ létí. Ó ní tóun bá pè é kó tó lè gbé kọ́ọ̀gùn wá ti pẹ́ tó ẹ̀mẹ̀wàá tàbí jù bẹ́ẹ̀ lọ. Tó bá dẹ̀ gbé, ah, mo bọ̀, mo bọ̀, wọn àmẹ́sẹ̀ kan, mo bọ̀, mo bọ̀, mo busy, ó rẹ̀ ní padà pé padà. Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Mo ní ṣó ṣe ẹ ni? Ó ní ah, òun ò rò pé òun ṣe ẹlẹ́ṣẹ̀ kan. Mo ní ṣé wọn náà dẹ̀ ṣẹ ni? Ó ní ah, ó ṣe òun. Àmọ́ alókè tó bá ti jẹ́ bẹ́ẹ̀, ojú àwo làwọn fi ń gbọ́ bẹ̀. Jẹ́ kí àjọ jókòó, ká mẹ́ta àjọ jókòó, kó wá sọ lójú ẹ̀ fúnra rẹ̀. Nǹkan tó bá wù kó ṣe, á bẹ̀ ẹ́ sìn, gbogbo kan á dẹ̀ padà bọ̀ sípò. Kẹ́mi sọ̀rọ̀.
Tí jẹ́ kí ló ti fẹ́ máa dọ́rọ̀ padà? Gbogbo ẹni ti ṣàlàyé fún ní ìmọ̀ nǹkan tí mo ṣe fún un. Ó dẹ̀ mọ̀ pé mo love òun, kàn hurt mi ni. Ẹ tí jẹ́ nǹkan tí mo kò fẹ́ kẹ́ ṣe fún mi, mo fẹ́ kẹ́ bá mi béèrè lọ́wọ́ ẹ̀. Ṣé láti ìgbà tá a ti ń fẹ́ra wa, ṣé mo ṣe ṣé mo ti hurt ẹ̀ rí, àbí mo ṣe àwọn nǹkan kan tí ò like? Kẹ́ bá mi béèrè lọ́wọ́ ẹ̀ náà.
You see, Kemisola, TJ, you know what? Ọmọ yóò ṣe mí náà.
Mo sọ fún yín.
Kò ṣe anything fún mi. Àfi tí n bá fẹ́ parọ́ mọ́ àwọn fẹ́ bẹ̀lẹ́ dá ẹ̀jẹ̀ nìkan ló kù. Bọ̀bọ́n náà ṣe wà yìí. O ò lè sọ pé mo ṣe rí náà. Ká tó débi pé nǹkan lọ bó ṣe lọ fún àgbẹ̀ kọ́ ṣe mo fọjọ́ kan gbomi lójú ẹ̀ rí. The funny thing is, mo máa tó stage kan lọ́jọ́ pé nǹkan ò kí ń lọ tí wọ́n bá ṣe expect. Ṣe mo gbọ́ ọmọdé lè ṣe fún gbọ́dún àwọn àgbà wí, but connection yẹn was strong. Èmi dẹ̀ fi wò pé tá a bá fagídí sí pa end up in marrying ourselves kó máa di ẹkún ọ̀la. As it is, tá a bá ṣe break up nísìnyí, we can be best of friends.
Wo, tó bá kú èmi kan àti Bọ́lájí kan, èmi àti ẹ̀ máa sọ̀tọ̀rọ̀. I will get back to you. Fara ẹ̀ balẹ̀.
Whatever you need, jẹ́ kí èmi mọ̀.
Do you understand? Sorry, this atmosphere is too smooth. This mood is too sweet. Kò wá bàjẹ́ lọ. Kò yé mi. Àbí kò yẹ? Báyìí jẹ́ wáyé. Jẹ́ ká ṣe fàájì. I mean, let's be best of friends. I might enjoy it. You understand? Ṣé o máa jọ́ àbí kọ́ fún ẹni báńdẹ̀?
Mo wà okay.
Ó ní èmi àti ẹ̀ máa sọ̀rọ̀, máa get back. Mú nǹkan tibí tó mú yẹn náà ni o. Tibí yẹn náà ni o.
Àlàrí kàṣíà. Nígbà ṣe àrọ̀gọ́ kàṣí àrọ̀gọ́. Àdúgbò fọlọ́ òun lọ́fẹ́ bẹ̀. Ẹ̀ nà ọ́. Kò sáfẹ́ ẹ̀rọ àwọn arẹrẹ tó wà náà ló lè ta.
Ẹ ní bí bọ̀kọ́tọ̀ ju ẹsẹ̀ báyìí. Bí ẹsẹ̀ bí bọ̀kọ́tọ̀.
Àní bọ̀kọ́tọ̀ ju ẹsẹ̀. Ṣèbí nígbà tí òṣèlú jíjú ẹ̀yìn náà ṣe bá rí lẹ̀. Àní bọ̀kọ́tọ̀, àní bí ẹsẹ̀, àní gbàtẹ̀. Àwọn tó wà lẹ́ẹ̀rí tó bá lọ rajà, ẹ bá lọ rajà.
Ẹ wá bí ẹwọ orísun wo wọn lẹ̀ lọ sí ìṣẹ́ tí wọ́n ṣe ìgbọ̀n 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 tí wọ́n ṣe ìgbọ̀n tí máa pọ̀ jù láyé. Báyìí ni bí o, báyìí ni ẹni ṣe náà fẹ́rẹ̀ rẹ o, àbí kọ́sọ́mà kẹ̀dẹ̀ ìṣọ́ ní site, ọ̀ṣọ́ site ní láyé nìkan rárá, kí ni kíde, ìjọba ẹ̀rọ rẹ̀ gbà yẹn, ìjọba ẹ̀rọ rẹ̀, ó nà wọ́n, ó ní ó ní ọ̀kọ̀tọ̀, ojoojúmọ́ alẹ́ rẹ̀ ò ní gbá. Ọ̀rọ̀ rẹ̀ ò gbá òjò bí ẹ̀rọ kọ́lá àwọn sáré kàbọ̀ òjò tí yóò lẹ́yìn lòdò, ojú ọ̀rọ̀ ní àwọn ní màálù. Ìwọ̀n gbẹ́ kódò ẹ̀rọ bẹ̀, àwọn sísè wà bẹ̀, àwọn sọ ṣe wọ́n lójú ẹ̀rọ ni, olóògùn ara rẹ̀ gbé nínú òun ṣe ṣe báyìí ṣe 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 ó ní àwọn ológun dùn ó nà wọ́n.
Ẹgbẹ́ wa tó bá sọ̀rọ̀ gba sáké lọ́dọ̀ àwọn ọ̀gá tí wà ní ẹ. Lọ́dọ̀ orí ní gbogbo pàṣẹ́kẹ̀ yìí, wọ́n á jẹ́ kó mọ̀ pé Èkó superstar ó gbẹ́ lọ́rọ̀.
Ó nà wọ́n olùmọ̀kọ̀tọ̀, ó ní ìdásẹ̀.
Ìdásẹ̀ ni. Ẹ̀kú síta yóò ti kọlà fún wọn.
Orí rẹ̀ kò pé.
Àwọn àdàbọ̀ yọ.
Orí rẹ̀ kò pé.
Jílẹ̀ kò jílẹ̀. Ẹ̀sọ́ ló dé gba ìwé.
Ọkùnkùn ṣe
Ẹ wá. Kíde kí ṣẹlẹ̀ bí?
Kọ́ fẹ́ sọ fẹ́ kọ́ sọ fẹ́ kó ṣẹlẹ̀.
Lẹ́ẹ̀kú lẹ́yìn dárò ẹ̀. Lẹ́ẹ̀kú kí fàdúrà ọ̀fọ̀.
Ṣé ìdúró yìí ó wo yìí? Ó jọ ọ̀fọ̀ lójú rẹ̀.
À ń kó lọ́jọ́ wọ kọlọ̀ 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 ni ẹ̀sìn kọlọ̀kọlọ̀ ajá kọlọ̀kọlọ̀.
Daddy, ẹ tẹ̀ dúró ná, ẹ jọ, ṣé mo mọ̀ yín rí ni? Kí ló ṣẹlẹ̀ gan? Kí ló dé gan?
Ìyàwó mi lé wọ́n. Ìyàwó mi rè, ọmọ mi rè.
Iye iye ọmọ ẹ̀ ẹ̀ ṣe mí lóore kan, wọ́n bínú o, jọ bá mi yí bá mi rán àbàtù.
Màá tún wá bá yín yí.
Yẹ́rọ yẹ́rọ ẹgbà ẹgbà ẹgbà.
Ṣé ò sí? Kí ló ṣe yín kẹ́?
Kí gbà mú ẹ báyìí.
Ẹgbà ẹ jọ tó Ọlọ́run jọ, tó Ọlọ́run jọ, tó Ọlọ́run jọ, ohun tó pọn lẹ́yìn tí wọ́n kọ́ ló ń lò ní àbí ọba ẹgbẹ́.
Mo wá rí lẹ́sẹ̀ pé nǹkan ṣe é gan ni o. Nǹkan ṣe é o.
Sórí níbi tá a dé yìí, a máa bá ẹ dáná. Ó ro.
Orí rẹ kò pé, èmi máa fún ẹ lọ́mọ.
Ṣé rí Ọlọ́run ọba láyé, ó wọ́n sọ tó kàn mọ́ ni. Ẹlòmíì àpàdé yóò ní fún nínú gbọ̀n. Èmi àrùn alùpùpù ní lẹ́yìn. Ìwọ orí tiẹ̀ orí àṣẹ pé ni yóò ro. Ẹgbà orí àṣẹ pé ni.
Ọ̀rọ̀ rẹ ti yé mi, ọ̀rọ̀ rẹ ti yé mi lẹ́sẹ̀. Kó wọ́n ṣe ń ṣe dà sọ.
Daddy, ṣàkí wọ́n ṣe bí ọ̀rá ni. Ẹ̀yin náà dà. Ẹ kó mi ṣiṣẹ́ yín lọ jàre. Tí bàtà wà lọ́kọ̀ fẹ́ mọ́ ẹ̀yin ẹ lọ, ẹ lọ, ẹ lọ, ẹ pẹ̀sẹ̀ fújà lọ. Ẹ lọ, ẹ lọ, ẹ lọ, ẹ lọ. Wọ́n ló dé.
A máa tọrọ sọ.
Ṣé o mọ Ìyóò ṣẹlẹ̀ lẹ́sẹ̀ ń pé n kò tí gba owó oṣù yìí o.
A máa tọrọ sọ.
Ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ?
N kò tí gba àkóní sùúrù, n kò tí gba owó oṣù yìí o. Tí n bá wá gbowó oṣù yìí tán.
Ẹ wò mí ìyá wa, ẹ tí ìrọpẹ́ dù ọ nígbà tí nǹkan tá a ṣe yìí tó bá máa dáhùn tán, tí iná rẹ̀ bá máa fẹjú kẹ̀kẹ́, ẹ dùn ọ̀pọ̀lọpọ̀ ọpẹ́. Ẹ yìn mí láwo, èmi ò wá yin fá, Ifá ò yin Elédùmarè wa. Àmọ́ ẹ má wàá gbàgbé o, kọ́kọ́rọ́ ilé ajé kò gbọ́dọ̀ sọnù. Ẹ má jẹ́ ó sọnù, nítorí ó ti di kolokolo tá a so mọ́rùn ajá, kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀ ni kolokolo ọ̀hún ó sì gbọ́dọ̀ sọnù. Àbọ̀rọ̀ mi ò yé.
Bàbá, ẹ̀yin lẹ ń sọ̀rọ̀ báyìí. Nígbà tí mi kì í ṣọmọdé, báwo ló ṣe fẹ́ sọnù? Ah, ẹ wo, mo mọ nǹkan tójú mi ti rí o. Sọnù, níbo ló ti fẹ́ sọnù? Mo dẹ̀ mọ́pọ̀ tí mo wà lénìí.
Ẹ káre.
Kò ní sọnù. Àwọn tó ní ilé ayé ò ní jẹ́ kó sọnù. Ẹ̀yin tẹ́ ẹ bá wá délé, ẹ má gbàgbé àti pè mí. Ẹ máa lọ rí, ẹ máa bọ̀ lé. Gbólógánná lẹ́dí ẹ̀ ń tó kó ìmọ̀ bọ̀. Alẹ́ kì í lẹ́kọ́ méjò márùn tọmọ eku ló léwu. Ẹ mọ̀ lọ rí, ẹ máa bọ̀ rí. Ẹ káàrí.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Màá pè tí bá délé.
Ladies, Ẹ má bínú pé mo disturb yín.
Yeah. No, not at all.
Sorry, I don't understand. Ẹnujọ́ mẹ́ta yìí, ọ̀rọ̀ Fẹ́ràn mi ò yé mi. Máa pe Fẹ́ràn mi several times, kò ní pè padà. Tí n bá chat ẹ báyìí for hours, ó máa máa wo chat mi, kò ní reply. Á dẹ̀ máa update sí status, á máa fi sí gbogbo ẹ̀ máa máa rí. Mo ti wá pé, mo ti bá sọ̀rọ̀ pé tí mo bá ṣe ẹ̀, jẹ́ kí n mọ̀. I mean, kò sí nǹkan tó wà ń bẹ̀ náà. Ìgbà tó máa sọ̀rọ̀, flimsy excuses ló ń fún mi, àwọn nǹkan tí ò tiẹ̀ wà tenable, tí ò ṣe gbọ́ létí ara ló ń sọ. I don't understand. Mo ní kí wọ́n bá yín, at least ẹ̀yin ni close pal ẹ̀, kò dẹ̀ farapamọ́ fẹ́ yìí. Bóyá tẹ̀yin bàbá mi bí á jẹ́wọ́ fún yín, á sọ nǹkan tí mo bá ṣe fún mi. As it is, I am confused. Mi ò mọ nǹkan tí mo ṣe fún, kò yé mi rárá. Honestly, mi ò mọ̀.
Ẹ wo, Uncle Bọ́lájí, tá a bá ní pé àmọ́ nǹkan tó ṣẹlẹ̀, irọ́ la pa. Àbí ọ̀rẹ́, àmọ́ anything, 'cause kò really explain fún wa, and gbogbo effort yín dẹ̀ là dẹ̀ ń rí. Ó travel by, tó bá ti dé, a máa sọ̀rọ̀. Nǹkan tó rí lọ́bẹ̀ gan-an tó fi wá rọwọ́, ó máa sọ fún wa. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má bínú.
No, at all, mi ò bínú.
Àbí ọ̀rẹ́?
Mi ò bínú, because tó bá jẹ́ kí mo ṣe, kó sọ fún mi. I'm a gentleman to the core, má bẹ̀ẹ́.
You're very right. Uncle Bolaji has been an awesome person to us. So mi ò ní reason tí fẹ́ràn mi máa ṣe bákan bákan sí yín. Ẹ̀yin má worry tí yín. Tó bá dé, a máa pé jókòó. A máa bá sọ̀rọ̀ níbi tó ti ń gbọ́. Nǹkan tó bá wà ń díẹ̀ gangan, ó máa ṣàlàyé fún wa.
All right, no problem. I appreciate it.
Ṣé nǹkan tẹ́ ṣe ní ẹ̀ní wọlé kẹ́ ẹ jẹun lélẹ̀? Oh no, you have to come.
Ṣé mo ṣẹlẹ̀ ẹ́? Bí nǹkan ṣe ń bọ̀ gan, mo ń jẹ́ láti ra wine and some other things, but mo ṣì ní àkáǹtì yẹn náà. So màá transfer sí ní ṣe ìpínlẹ̀ jọ.
So ẹ fẹ́ wọlé nìyẹn?
I'm fine, honestly.
Are you sure?
Honestly, má bínú.
Okay.
Ẹ ṣé gan.
Jamiu, Mo lérò pé o like gbogbo aṣọ tí mo rà.
Madam. Dáadáa dáadáa, mo láìpẹ́ ẹ̀. Ó dà, ó rẹwà, ó dà ju Nàìjíríà èmi ò kọ̀tọ̀ sẹ́yìn àwọn funfun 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 tí bá bẹ́ẹ̀ sí, tí bá bẹ́ẹ̀ sí báyìí gbàgbọ́ pẹ̀lú àwọn onífọ̀fù rẹ̀.
Hip hop.
Swaga ni.
Èmi tí wàá like red, my red is my colour.
Èmi kò lè kọ́lọ̀ àwọn àkọ́lọ̀ kẹ̀ àbúrò sẹ́wọ́n ni ní olówó àti kọ́lọ̀ máa wọ́ kódà máa rújú, máa rújú, máa funfun, máa pa, máa yẹ́lò, máa oṣù kọ́lọ̀ ní kọ́lọ̀ wọ́n lè kọ́lọ̀. Ẹ ṣe, ẹ ṣe ni o.
Wo ṣé ní gbogbo ilé tó ń kọ́ mọ́ra yìí, mi ò fẹ́ kó máa wọ̀ mọ́. Mo fẹ́ kó máa múra dáadáa, kó máa kit up, kó máa smart dáadáa. Kí àwọn á rí in another style.
Ẹ̀gbọ́n dúpẹ́ o, abẹ́rẹ́ ọlọ́run mọ̀dàmú nìkan nìtọ́wọ́ yín o, ẹ̀ ẹ̀ wọ́n tí o, ẹ̀ ẹ̀ ǹtọ́ ẹ̀ ǹtọ́ mú o ṣé òkè tó bá dáwọ́ fún ní gbó ṣé mo mú.
Yes, mo
ẹ mú ẹ má mú ẹ òkè tó wá ń wú sí, òkè wá ń wú sí.
Àmì ṣé wàá rí kékeré lélẹ́yìí o, níwọ̀n ìgbà tó bá ti ń ṣe gbogbo nǹkan tí mo fẹ́ kó ṣe fún mi, ah, wò, máa fi shopping, máa fi bà ẹ́ jẹ́. Kò sí nǹkan kan tí mi ní rà fún ẹ. Wọ́n ṣáà máa ṣe nǹkan tí mi bá ti fẹ́.
Màdàmú, ṣé mo yà wí yẹn ni? Mi ní ṣe bẹ́ẹ̀ ni ẹ wò, mo lè gbòògùn lójú ojú, máa gbá lójú, máa tó ìṣàlàyà, máa ṣe gbogbo tó wọ ní ṣe pátápátá pátá.
Wàá ṣe gbogbo ẹ̀ pátápátá.
Àbúrò yàrá ẹ ṣe gan, ẹ ṣe gan o, àmì dùn èèpà èèpà ọ̀dà wù
Ṣòkòtò ẹ̀ náà lè
mo gbé lémi náà, lémi ní ìkọ̀tọ̀, lémi ní ìkọ̀tọ̀ wọ́n lọ Ẹ wò, máa ṣe dágbà, kódà máa ṣe ju ibi tẹ́ ẹ̀ lọ, máa ṣe ju bẹ́ẹ̀ lọ.
Fine boy. Gọ́gọ́gọ́.
Ẹ ṣe wá. Madam, ẹ pẹ́ fẹ́ rí mi, ẹ ṣé ò sí o.
Jamiu, nígbà tí mo wà ní bathroom lẹ́ẹ̀kan yẹn, Mo wá yọ̀ ṣubú.
Yẹ ẹ pẹ̀lẹ́. Ṣé ẹ rí, ṣé ẹ àwọn kìíní ẹ̀yìn alẹ́ mọ́lẹ̀ àwọn táìsì olówó fowó rà kú ni ó máa ń yọ̀rọ̀ ṣubú lójijì ni. Ẹ̀wù pátá tó pẹ́ ẹ̀fọ́ ìlàlẹ̀ àwọn ẹni àmọ́ yàn tó pé ó ṣubú láyé mọ́ láyé mọ́ ṣe ṣe olóbógiri ó tó kú dànù. Ẹ́ àbí sùn rẹpẹlẹ, ṣé kò kúta pọ̀ jù sá? Ṣé ẹ ṣe ṣe jù?
Mo ṣe ṣe díẹ̀. Ọdún mo ti try àti wọ fún ara mi, but mi ò rí ṣe torí mi tí lè dá dúró náà. So wọ́n á ní kó jọ. Mo ti try try.
Ẹ madam, akáfíńsẹ̀ ìfẹ́rọ̀ gangan, ṣé ọmọ ẹsẹ̀ ni?
Ọmọ ẹsẹ̀ ní kọ́kọ́. Everywhere ni. Ká ẹsẹ̀ ní kọ́kọ́, láti bí báyìí wá sókè báyìí, wá sókè dé gbogbo bí báyìí.
Máa wọ́ dókè, máa wọ́ dókè.
Wá bá mi wọ́ dókè.
Ẹ wò, ẹ kó dókítà o.
Wáyé tí mo ṣe máa pe dókítà ńgbà tó wà ń bí báyìí?
Ṣé ẹ rí nígbà tí máa bá yín wọ́ dé, máa bá yín wọ́ dókè, Àdàmú, ṣé ẹ mọ̀ pé kí máa bá yín wọ́ dókè lẹ́sẹ̀ yìí, àbí kí n ká ojú sókè báyìí, kí máa bá yín wọ́, àwọn ṣe wẹlẹ̀ kí àwọn mi lójú àwọn burúkú gbáà ní àwọn yẹn ń dánwò ẹ̀ṣánú mi.
Ó máa káṣọ sókè náà ni. Tó bá ti ká sókè, wá dẹ̀ wọ́ dáadáa, wá massage ẹ̀.
Ó yẹ kó yé yín, ẹ pé dókítà, ẹ kí n ṣe bá ó máa ní dẹ́, ìyẹn máa ní dẹ́, ó máa lé.
But Jamiu, ṣé o ti gbàgbé pé ó ṣèlérí fún mi ni? Ó ní anything tí mo bá fẹ́ kó ṣe ló máa ṣe fún mi.
Báwa mo wí bá.
Ẹ wá bá mi ṣe lè nà ó, kò difficult.
Àwọn bí tẹ̀lé ikọ̀ mo kò bí àwọn bí tẹ̀lé ikọ̀, ṣé rí ilé ìgbélé ìpọ̀.
Akílójú òrírí. Ó bá mi ṣe ó lérà wá jẹ́ fi jẹ́ kí ṣe máa bọ̀. Ajé tó ń gbére fọlọ́kùn, tó bá sùn kò jí, àlùkò tó ń gbére fọlọ́sà, tó bá ràjò kò tètè bọ̀, kó wá gbére Fèmí Àṣàbí ọmọ Àbẹ̀bí.
Ẹ jọ, ẹ má bínú, ẹ gbá mi kò gbé owó mi kò gbé owó mi kò gbé màdàmú, ẹ kó dókítà, ẹ wọ ẹ kó dókítà, ẹ jọ, ẹ jọ, ẹ jọ, ẹ jọ, ẹ jọ, ṣàánú mi.
Jamiu.
Màdàmú, ẹ má bínú, ẹ má bínú, owó mi kò gbé.
Jamiu.
Owó mi kò gbé.
Jamiu. Irú dáadáa wò lè nà Ọlọ́run ní jẹ́ kí n ṣubú. Irú nonsense wo lélẹ́yìí? Ọmọ yóò tiẹ̀ jà rárá ṣá. Hey! Ọ̀gá o, kí ni màá tún ṣe next báyìí o?
Ẹ pa o, ẹ pa o, àṣírí bàtà mi máa lò mí ní gbaṣọ gba bàtà gbaṣọ kòtò yàrá mi àti lómi wà. Ẹ pa kí wọ́n fi wọ́n máa fi kí wọ́n fi kíní wọ́ọ̀dì kíní wọ́ọ́rà tẹ́lẹ̀ pé àwọn abẹ́rẹ́ sí máa àwọn wọnú ara wa dé gbé bàtà máa lọ lómi àfi mi àfi mi àfi mi àfi mi ní wọn owó láyé láyé.
Káìpó dé o, káìpó tún ṣẹlẹ̀ o.
Líbìsí.
Káìpó dé o, ẹ tún ti ń rí bínú léyìí. Kó rí dénú léyìí nǹkan a kò rí bí o bọ̀ lẹ́sẹ̀yìn tó dé ìbí bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀, ìwọ ló mọ bí tó ti rí bí o, but jẹ́ ń sọ fún ẹ lẹ́sẹ̀yìn tó o bá fọwọ́ ẹ sí ibi tọ́wọ́ ń gbé wàá kàbùkù o.
Tó fẹ́ gbọ́, tó fẹ́ gbọ́, bóyá kó la béèrè lé, la béèrè lé gidi pé ṣé ìṣẹ̀kọ́ ṣe gbé ní wọ́ọ̀dù torí ẹgbà rẹ̀ ẹgbà rẹ̀ mi báyìí sí ẹgbà méjì sí wọ́n máa jẹ́ ara wọn níyàn mi ìlú tiẹ̀ rí o, ọmọ àlè ẹgbà yìí máa jẹ́ o, ọmọ àlè ẹgbà òun ló máa jẹ́ ọkọ̀ dàgbà náà ò dánú rárá. Ẹ kí ni pé ẹsẹ̀ kankan kí tiẹ̀ kankan ṣọ inú ilé iṣẹ́ ọ̀nà ẹ̀ lémi ni.
Ẹ ṣe kó ló bá mi níbí.
Ìgbà ìwà ńkọ́.
Ṣé kó ló bá mi níbí? Ní ìjọ àti ń gbénú ilé yìí, ibi kan kò ṣẹlẹ̀ rí inú ilé yìí o.
Ṣé ojú tó rí báyìí tó ti rí bí báyìí tó ti rí bí?
Ìwọ ló mọ ibi tó ti rí bí o.
Ah, oh God, oh God. Ẹ wo bí oúnjẹ tó ń gbá fún ẹ lẹ́ẹ̀kan, oúnjẹ ọ̀sán gbá ọ jẹ.
N kò jẹ.
Kíde?
Kò ní stress.
Ọ̀hún tó fà yẹ ebi ń pa ẹ lajẹ o, lajẹ o kò sùn, ọpọlọ ẹ ti jọba, ọpọlọ ẹ ó ti jọba.
Kémi la jẹun.
Kó o tẹ sùn tó pé ọpọlọ ẹ ti jọba.
Ọpọlọ tèmi dọ̀bà. Dákun olúlẹ̀ kò pè ara.
Èmi ò mọ̀ bùnmi òṣèlè yà ni sọ pé mi ń ṣe nínú ilé nínú èsì ni ìta tí ń ṣe òun làkà yìí wọ́n wá kùtọ̀ pé èmi báyìí níbí ni èmi báyìí níbí ni ṣé ìtàn rere ẹ̀ èmi báyìí lẹ́nu iṣẹ́ mo ṣe promotion jù ẹ lọ inú ẹ̀ ò dùn ó dà lẹ́bi máa tiẹ̀ bóbi wàá já sàn lálẹ́.
Èmi ajá sàn.
Wàá já sàn.
Ẹ kò èsì wàhálà, èsì wàhálà, ó lè àwọlé wá bá ẹ. Nígbà madam bá jáde tó kù wọn nìkan nínú ilé máa sígẹ́ẹ̀tì fọlé wọn pa ẹ́ sínú ilé dànù.
Ó bá ṣẹ̀wọ̀n.
Orí ẹ̀ kò pé.
Ó bá ṣẹ̀wọ̀n. Bóbi ó bá ṣẹ̀wọ̀n. Baby, good morning.
Morning. How was the night?
Fine, are you? Did you go on coffee?
Kí lélẹ̀?
Tea.
Sí. Ìgbà wo ló dìde lẹ́gbẹ̀ẹ́ mi? Ṣé bá jọ sùn ni?
Ọgbà tí èmi ti jí, mo rí pé wọ́n ti jí, so mo bọ́ síta, mo sáré lọ ṣe kọfí o, mo ti mú lọ́wọ́ tèmi bọ̀ tọ́lọ́ tẹ́rẹ́lẹ̀.
So dìde, èmi ló yẹ kí n lọ bẹ́ẹ̀ ṣe. As your wife, ó yẹ kí n dìde láàárọ̀ kí n lọ prepare tea yìí fún ẹ.
Baby, so mistake lè máa ṣe. Ṣé ìwọ ọkọ àti ìyàwó tó wá ti jọ tó ti jọ ń gbé, wọ́n ti di kan náà. Kò jùgbà tó lọ pé dandandandan ìyàwó tó gbọ́dọ̀ dáná fọ́kọ àbí ọkọ lọ́wọ́ no. Á ní àmọ́ wa lọ́wọ́ ni kí làwọn fúnra wa fún.
I love you, darling. Thank you so much. Thank you.
Gbóná.
Ọkọ mi, ó ṣàfẹ́ bà mí jẹ́. Ó kàn ń ṣe gbogbo nǹkan láti fi tẹ́ mi lọ́rùn ni.
Ṣé mo sọ fún ẹ? Ẹni mo ń bọ̀, mo ń dáná lọ́wọ́ ní kitchen tẹ́lẹ̀ ẹ̀kọ́ tó mo sì lọ, I'm coming.
Yeah. Bá ti sọ máa pè wá.
Mo dáná lọ́wọ́, oh my God. Ah, mo ṣe ọ, ṣe fọkọ tó fún mi. Ah, I love this man.
Bọ́lá ìjì, ṣé mo mọ́kọ̀ fún ẹ? Ṣé mi wà já fẹ́ràn mi? Báwo ọmọ mo rí? Ìyá ẹ̀ kí ló tó gbọ́dọ̀ wọ̀rọ̀ lọ? Mo kọ̀ tó wọ́n lọ sí máa wá tún lé ṣe. Mo kọ́ fẹ́ dúró ẹjọ́ wa ní àgbò má gbò yẹ kọ́ra mi ṣàpá tó bá bá mi bò ojú mọ́ nínú wá ṣe é kọ́ra mi ṣàjà. Báyìí lórí kùkù ó máa mọ bóyá lọ sí ẹ ayé àbàjẹ́ ní bọ́nà. Wà ọjọ́ ẹ̀ ẹ̀jẹ̀ ẹlẹ́jẹ̀ ní kí ni ìrora yù níbo ìwọ ló jẹ́ kí fẹ́ràn mi fẹ́ràn ẹ̀yìn ìwọ ló bí ìtàyè tèmi lọ́wọ́ àbúrò tó bẹ́ẹ̀ ni mọ̀ ẹ̀yìn náà èmi jà
Ọ̀rẹ́, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ẹ wo bó bá ṣe ń ṣàdúrà yẹn, ó ní kẹ́ máa ṣàmì lórúkọ Jésù. Ó kọ́ gbọ́dọ̀ ṣọkọ mi o, lórúkọ Jésù Kristi. Ó kọ́ gbọ́dọ̀ ṣe dára, ó kọ́ gbọ́dọ̀ ṣe dára. Dákẹ́jáde. Can you imagine? Mo ti rò bí ọ̀rọ̀ Bọ́lájí ló fẹ́ sọ ni. As in, báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Ṣé o understand me? Ah, Bọ́lájí, tí nǹkan bá ṣe ọkọ mi, tí nǹkan bá ṣe dára, wàá mọ̀ wípé ọlọ́wọ́ kọlà. Ó ti yé mi, kò yé wọn, kò ní yé mi, bèbí ìtì méjì ọbẹ̀ jẹ́ ká máa lọ.
Pẹ̀lẹ́, ẹ wọ, ẹ jẹ́ ká jọ ṣàdúrà fún pẹ̀lẹ́. Ẹ wá, báwo làwọn báwo lọ ṣe lórúkọ Jésù gbọ́dọ̀ ṣe gbọ́dọ̀.
Ẹ ta ni mò ń wò? Bọ́lájí boy, àbáyọ, kí ló wá bíbá yìí?
Kí ló ṣẹlẹ̀ báwo?
Ẹ gbà mí. Jọ ní sùúrù, ní sùúrù, kí ló ṣẹlẹ̀?
What is wrong with you? Fẹ́ràn mi.
Báwo ló wá ṣe àná?
Ó ṣubú ní ṣe forí balẹ̀ ni, wọ́n sọ̀rọ̀ sá.
Ee, fẹ́ràn mi, wàá yìí ṣe sùúrù náà, ó ṣàrẹ̀ mi, wá tẹ̀ sí kí wa náà náà. Àtijọba tẹ̀ wá kí wa náà.
Kí ni? Àbí kí ni mò ń gbọ́? Àbí wèrè lélẹ̀, ó fẹ́ wá bímọ ni. Ẹ ó fẹ́ bímọ ni. Olórí kí ló ṣe náà? Kí ló ṣe ló? Ṣé wọ́n ti kó ọmọ ọkọ Bọ́lájí mọ́ ni? Kò tí wọ́n á lọ ọ̀la lórí burúkú.
Wọ́n ṣe pé ó dà pé kí ni ẹ̀ hot lọ pé ká máa lọ àpàdà wá pa.
Tọ́wọ́ ṣubú tí bá ṣubú nǹkan. Wọ́n kọ́ máa lọ. Ó ti lọ. Ẹ máa lọ. Máa lọ náà. Ẹ máa lọ.
Èmi àti ẹnu láti sọ̀rọ̀ ṣó yẹ.
All right, sir. No, kí ni mo fẹ́ náà? Ìwọ jù oṣù náà ọgbọ́n tó máa ń ṣe kí ló ṣẹlẹ̀? Calm down, calm down. What is it that drama? Àwọn onímọ̀ àwọn kí ni gbogbo àìpààyàn. Ẹ wo jọjọ tó rẹ lọ. Kí ni nǹkan tó kí ni problem ayé ẹ gọgọgọgọ? Kí ni nǹkan tí bàbá yìí ṣe gbọgbọ tó òun tiẹ̀ fẹ́ rí rárá? Anyway, kò lè yé yín. Ṣé rí Bọ́lájí tẹ̀ ń wò yẹn? Apààyàn ni ó lè rẹ. Jọ wá, kí ló ṣẹlẹ̀? Ṣé lọ́wọ́ pariwo kan pariwo? Ta ló pa? Ẹ fẹ́ mi tó pa. Tẹ bá rí bó ṣe ṣàdára sí mi pa. Àánú máa ṣe yín. Olórí burúkú rẹ̀ àmì níbo lápapọ̀ lójú oorun náà. Ṣé kí ló dé yìí ti yá wẹ̀rẹ̀ ṣá? Ṣé kí ló mi lọ́mọ́ mi lọ́mọ́ ẹ jọ. Pé kí ló wá ṣẹlẹ̀ ń sìn? Ṣẹ́yìn ni mò ń bá wí ni? Àbúrò náà ṣì máa ń di tìyín bá. Ṣé mi mọ̀ pé tí mò ń sọ ni? Ṣé mo ti ya wèrè ni? Ẹ má lọ máa, who cares?
Ajé mi, my wealth, òkúkú ní sọ wá filé mi ṣe bùgbé. Àmì yàrá sọ fàgbé, àmì sábà lùkọ́ pé ilé mi ló ń bọ̀ o.
So wọ́n pè é.
Kí ló fẹ́ mi fún?
How am I going to know? Wọ́n pè é, ó ní kó wá.
Ìmọ̀ wọn tó fẹ́ rán mi tẹ́lẹ̀ náà.
Hello?
Yeah, good afternoon.
Hi, good afternoon. How are you?
I'm good.
What are your rates here?
Yeah, thank you.
What about this one here?
That's 2,500.
Oh, okay. What about the comfort here?
Yes, that is 35,000.
Okay. I'll go for the 35. That's comfort.
Yeah.
Mm-hmm.
Yeah. Ọdún mélòó?
Just a day.
Jamiu. Kí n ṣáà ní kó wá sanwó. Yàrá ní 100,000, ó ní 150 wà.
Lórí àwọn ọdún ìbàjí.
Kásán tàbí. So I don't have my ATM here. Ṣé ẹ máa gba transfer?
Bẹ́ẹ̀ni màá lè sọ́sọ́ àkáǹtì mi, so màá fi ATM mi sanwó sí àkáǹtì company.
Oh, okay. Can I have your account number, please?
All right, ma. 00 32 77.
The bank?
Okay, this is the bank.
Tayo Alabi?
Yes. Thank you.
Ó tún wà ní lọ́wọ́ kan.
You're welcome. Ẹ ṣe gan.
Ẹ̀yin ló ìṣá.
Jamiu.
Ma.
Kí yàrá ni? Òkè ni. Èmi gbàgbé nǹkan sínú mọ́tò. So wọ́n máa lọ sùn.
Ẹ fẹ́ la mú.
Ẹ mo fẹ́ lọ mu.
Ṣé kọ́kọ́ yàrá ibi ìwúrè yàrá kan yàrá máa sùn wọ́n?
Ẹ yàrá òun náà ni.
Ní ìdálọ́ta. Ṣé mo ń lọ bẹ̀?
Please,
Yeah, okay.
Ẹ lọ lọ.
Mo bọ̀.
Ẹ dẹ̀ bá ẹ burú. Yé ìgbà olówó ìṣàwà dára. Ṣé ní àwọn olówó yìí gan wọ̀ wá? Ọ̀rọ̀ wọn máa ń sún mi nígbà mìíràn ni. Wọ́n máa ń dára ṣá. Ṣé yàrá kan sún yìí ní 35 gbé? 35 gbé. Ọkọ̀ lẹ́gbẹ̀ẹ́ mi pẹ̀lú sí ibi ìrọ̀rùn. Yẹ kí yàrá lè wáyé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mú yàrá pẹ́ pẹ́tẹ́ o. Ó dà Ọlọ́run jọ orí mi jọ ṣe mú lówó kí n dára tó mú mi o. Madam.
Jamiu. Oh, your key kúrò lẹ́nu ilẹ̀kùn.
Nígbà mọ̀ pé ẹ̀sìn padà bọ̀ nínú ilé ni kí má lọ tí ìmọ́ta kí má lọ tí ìmọ́ta ni.
Anyway, Jamiu, ṣé orí ibi tá a wà yìí?
Ẹ ló tẹ̀lé.
Àtòrí bẹ́ẹ̀ tó jókòó sí yẹn.
Ẹ ó lè dẹ́.
Ibẹ̀ lèmi àti ẹjọ́ máa sùn mọ́jú. Sí, mo realize pé ó ojú ń tiẹ̀ nígbà tí mo sọ fún yín lé pé mo like ẹ. Bí ọ̀dẹ̀ ń rò pé kí làwọn èèyàn máa sọ ni mo ṣe wá decide láti mú ẹ wá sí Musa fún ẹ tó yìí so that á jẹ́ èmi àti ẹnìkan.
Madam, ẹ má ṣe bá èmi àti ẹ máa sọ̀rọ̀ yí bẹ́ẹ̀dì kan náà.
Yes, kí ló ṣẹlẹ̀?
Ẹ ṣe ní máa sún mọ́tò. Ẹ máa sún mọ́tò.
Mọ́tò yẹn náà lè bad o.
Ẹ máa sún mọ́tò ọ̀nà mi.
Mọ́tò yẹn ò bad. Wàá sunu mọ́tò. Ẹ yọ gbà kí.
Ah, madam, ẹ bá fi síbẹ̀ o. Ah, ẹ bá fi síbẹ̀ o. Ẹ bá fi síbẹ̀ o.
Wà mú.
Ẹ má ṣe bá.
A ní ẹmu.
Ẹ madam mi lè mú.
Mú.
Madam mi lè mú.
Bàtà ní sẹ́wọ̀n kó wá wí, I'm hustle and struggling. Owó bá mi rìn, bá mi gbé, bá mi yára sọ́fà gbé, bá mi sọ́fà lù kó pé ilé mi ló ń bọ̀ o. My wealth, ajé mi, my wealth, ògúngún sọ wá fi lé mi ṣe bùgbé. Bá mi yára sọ́fà gbé, bá mi sọ́fà lù kó pé ilé mi ló ń bọ̀ o. My wealth, ajé mi, my wealth, ògúngún sọ wá fi lé mi ṣe bùgbé. Bá mi yára sọ́fà gbé, bá mi sọ́fà lù kó pé ilé mi ló ń bọ̀ o.
Ẹ kú jọ́ mẹ́ta. Wọ́n tọ́jú níbẹ̀ yẹn o.
Oh, thank you.
Ẹ ṣé.
Ẹ ṣé jàre. Ah, báwo ni family nǹkan?
Àdúpẹ́, àdúpẹ́, àdúpẹ́.
All everything.
Àdúpẹ́.
Sister mi ńkọ́?
Àwọn wà nílé. Àwọn wà nílé.
Desire ńkọ́?
Adésire wọlé. Desire.
Desire.
Desire. Adé.
Fẹ́ràn mi, ẹ káàbọ̀. Kí ní ìsìn gan mi tí ẹ mọ̀ fẹ́ máa tètè dé báyìí o. Mo ti rò pé bóyá ó sì máa pẹ́ díẹ̀ sí. Sábìsì ṣe wá yá báyìí. Ẹ wo, mo ní gist tó pọ̀ fún yín. Ẹ ti ní gan. Ẹ wo, mo ní gist tó pọ̀ fún yín pa big mummy. Ẹ tẹ bá rí a ti gba kóòtù sùn. Á tún ìfẹ́ ṣòwò fún yín sí. Tá bá ti wọlé, tó bá ti dalẹ̀, ẹ ní sùn lálẹ́ yìí o. Èmi àti ẹjọ́ la máa rò sílẹ̀.
Ẹ pẹ̀lẹ́ ní ṣó tí ṣòfófó kan sọ.
Ẹ
Sister mi dà.
Sister wà nílé, mummy.
Sister. Sister.
How are you, my darling?
Ah, thank you so much, sister mi.
Àìdúpẹ́ ara ẹni náà.
Ẹ ṣé mà. In fact, mo really appreciate gbogbo nǹkan tẹ́ ẹ ṣe fún mi. Ah, ọjọ́ ilé, ọjọ́ ẹ kàn send ẹ̀ sí mi, ẹ kàn jù sí mi. Like seriously, mi ìmọ̀ àlá pé mo lọ serve rárá àti rárá.
Wọ́n àbúrò wo kò tọpẹ́ ẹ́ tí n bá ṣe nǹkan fún ara mi náà ni mò ń ṣe fún. Ah, I'm really so happy to see you. Ah, kí ló ṣẹlẹ̀ gangan?
Ó ṣe mí.
Ìwọ òjò ni.
Yeah, wọ́n máa ń sọ bẹ́ẹ̀ báwọn tó lọ serve máa ń jò bọ́ èmi ọlá caring sister tí mo ní now. Ẹ̀yin náà bẹ́ẹ̀ ṣe ń jù sí mi now. Báwo mo ṣe fẹ́ jò?
Tó túmọ̀ sí pé ìrọ̀rùn ló bá dé àbí.
Ìrọ̀rùn ló bá dé.
Ó mọ̀ máa rọ̀ wá lọ́rùn lágbára Ọlọ́run. Ah, pẹ̀lẹ́ darling, àti pẹ̀lẹ́ wọn lọ, ó lọ́rí ó dẹ̀ bọ́rí. Ah, pẹ̀lẹ́ darling, it's good to see you.
Oh, ah, sister mi, as in, You're not looking bad.
What? Yeah, like this?
Of course.
Bí mo ṣe rọ̀bọ̀ yìí náà. Ah, okay. Ó ṣe àbúrò, ó ṣe bọ̀ mo ti pẹ́, ó ṣe. So good to see you.
Yes.
Ah, mo wẹ́ pé tí mo máa pa yín sí o.
Ẹ wo, mo ní fàgì. Mo ṣe ń bọ̀ báyìí bí yẹn pa mí gan.
I know, I know. Báwo ni journey?
Ẹ wo, fine.
Oh, let's go.
Fine, àdúgbò inú mi dùn láti rí yín.
Same here. Jẹ́ kí n pe cook mi.
Oh.
Jamiu! Jamiu! Mama kà mí lóhùn. Jamiu wá.
Oh my God! Why? Dára sí mi. Kí ló ṣe what's wrong with you? Kí ló tó ń sọ̀rọ̀?
Jáde mi jáde mi dára sí mi o, ẹ má gbèsè wa o, ẹ má ṣe yàn mú o.
Ah, fẹ́ràn mi, kí ni tiwọn ilé?
Sister mi dára sí mi lélẹ̀.
Dára sí mi kọ́ lélẹ̀, Jamiu ló dúró yìí. And Jamiu is my cook.
Ààrẹ mẹ́rin o.
Mo mọ dára sí mi dáadáa. Come on, kí ló ṣe é? Irú èdè wo ló ń sọ yìí?
Ìwé ẹ̀wẹ̀ mo gbé wọn dáhùn ẹgbẹ́ mọ́.
O safe, o safe, o safe. Má lọ, má lọ, má lọ. Máa wọlé lọ sóúnjẹ. Lọ sẹ́ẹ̀ table, ó ti dé. Lọ sẹ́ẹ̀ table. Are you okay? Kí ni ìpàdé ìwé àtàsí mi?
Oh my God, kí ló tẹ́ jẹ́ kí dára sí mi wọlé lọ?
Dára sí mi kọ́ o, Jamiu ni.
Jamiu.
Yeah now, kí ni ìpàdé wèrè àtàsí mi bọ́lẹ̀ fẹ́ mọ́ra yín?
Sister mi, ẹ understand me. Dára sí mi, Jamiu, how come, báwo ló ṣe máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn? Ó tún wá ń sọ èdè tó ń sọ lẹ́nu yẹn gan tó ń surprise me. Kò rí báyìí náà. Anyway, ogun àsọtẹ́lẹ̀ ni kò ń parọ́. Alátiṣe máa ma ti ṣàárẹ̀.
Fẹ́ ṣe rẹ̀ léṣe ni. Kí ni problem ayé? Kí ni wàhálà ayé ẹ̀ gọ̀gọ̀ náà? Ọ̀fẹ́ là ń gbáyé, ọ̀fẹ́ lọ́lọ́run fún wa ní gbogbo nǹkan tí wọ́n wá fẹ́ para ẹ̀ báyìí. Kẹ́mi, gbà mí, gbà mí, nǹkan tí Bọ́lájí ṣe ẹ fẹ́ para ẹ̀ lórí fẹ́ràn mi. Kẹ́mi rèé, kò sí nǹkan tí fẹ́ràn mi ní tí Kẹ́mi ò ní jùlọ. Wáyà wojú wẹ̀yìn wo pákéjì. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ló para ẹ̀ ṣẹlẹ̀ léṣe. Bàbá kú dànù bọ́tà yọ ẹ tó bá torí ẹ̀ lẹ̀ kú. Ìgbà àgbà obìnrin máa kọjá lórí sàárè ẹ̀ o. Ẹ kò yẹ ẹ̀kúlé ojú ló máa gbókùn alágbára gbà párálẹ̀. Kẹ́mi ọkọ̀ ń dọ̀ọ̀lù ẹ̀ káàtì ẹ̀ ló máa gbà tó fi ẹ̀fọ́ àti ìṣọ̀ṣọ̀ tọ́ ni ẹ́ kí máa rìn dè kó tó tẹ́sẹ̀ kó má ja gbà kẹ́nìkan wá máa kó máa fi ilá kó ẹlẹ́bẹ̀ lọ. Ṣé ó máa kọ ẹ gbàfà gbàfà ẹ̀ á ṣe fárúgbó ẹ̀ ṣàjẹ́.
Ó ló máa ń ṣe bó ṣe wù ú, pé mo love òun.
Ṣé wọ́n pé ìgbà míì nǹkan tó dáa yọjú ọkùnrin wọ̀nyẹn, ìgbà míì nǹkan tó fẹ́ yàn wá ọ̀tẹ̀yàn ò fẹ́. Ohun tí mo fẹ́ ni mo fẹ́, mi ìṣọmọdé fẹ́ràn mi ìjà.
Irú nonsense wo ni mo rí ẹ tó ń bá Jamiu ṣe náà? Ṣé ọ́fíìsì ẹ ni? Ṣé wọ́n dì ẹ ni? Àbójú òṣọ̀nà fún ẹ. Irú Jamiu yẹn ló má bàa fẹ́ ń gbọ́ nonsense yẹn. Ah, illiterate for that matter. Ọmọ oko yẹn. Ah, kí ló ṣe náà? Ṣé ó ṣépè fún ẹ ni?
Àǹtí mi, ẹ máa ní sùúrù, ẹ máa ní sùúrù. Ó yẹ kẹ́ mọ̀ pé mi kì í ṣe baby. Àǹtí ò bá dẹ̀ nídìí kẹ́dẹ̀ rí, obìnrin ò kì í jẹ́ kú mọ́lú.
Ó kì í ṣọmọ kékeré mọ́ àbí? Torí ọba straight, jẹ́ kí n straight rẹ̀ fún ẹ. Mo ní nǹkan tó ń ṣe right.
Àǹtí mi, ẹ máa ní sùúrù. Ṣé rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé gbogbo àti mo wà ní service yẹn, tí n bá ti díjú báyìí tí mo sùn báyìí, bọ̀bọ́ ni máa rí lójú àlá mi. A máa play love. Bọ̀bọ́ love mi débi pé, ah, sister mi, ìdí nìyẹn tí mo ṣe ní mo fẹ́ Bọ́lájí mọ́. Láì mọ̀ pọ́dọ̀ yín gan ni màá ti wá pàdé bọ̀bọ́ ẹ̀. Ọjọ́ tí mo kọ́kọ́ rí gà yẹn, inú mi dùn débi pé ọjọ́ yẹn nínú mi dùn jù ní orí ilẹ̀ ayé. Due to àwọn nǹkan tí máa ṣe yẹn, àwọn ọ̀rẹ́ mi wá wò pé kí ló dé tí mò ń ṣe bí wèrè báyìí. Mo lè jẹ́ kó yẹ pé mi kì í ṣe wèrè.
Bí wèrè ló ṣe ń ṣe lóòótọ́.
Òun ló wá jẹ́ kó mo lọ sọ́dọ̀ pásítọ̀. Ẹ ṣé gan ni sir.
In fact, Daddy, ẹ ṣé gan sir. Thank you very much, sir.
Ẹ kò tọ́pẹ́, Jésù Kristi òní ká fi ọpẹ́ fún. Ṣùgbọ́n arábìnrin, ẹ má gbàgbé o wípé àwẹ̀ àti àdúrà òun ni ó máa tọ́ ọ̀nà arákùnrin tẹ́ rí lójú àlá yẹn. Lóde yẹ kẹ́ pàdé ẹ o, kẹ́ wá kú fún àwẹ̀ àti àdúrà.
Ẹ wò ó Daddy. Àwẹ̀ àtàdúrà yẹn àjọ máa gbà ni. Kí lẹ́gbọ́n yìí ṣe tó ní òun ò fàárọ̀ jù? Ó di dandan kó gbà á. Ìgbà tó jẹ́ pé àǹfààní ara ti tòun náà ni. Ó máa gbà á.
Ẹ má wàá gbàgbé o, arákùnrin tẹ́ rí lójú àlá yìí, ó ṣeé ṣe kó wá lówó lọ́wọ́ kọjá bẹ́ ṣe rò lójú ayé. Ó dẹ̀ tún máa ní tó, ṣùgbọ́n ayọ̀ wà ń bẹ̀ torí òun lọ kọ àmútọ̀run wa yín. So kẹ́ gbà bẹ́ẹ̀ ni o.
Mo máa gbà á. Kí ló ṣe mí tí mi ò ní gbà á? Mo máa gbà á sá, ẹ ṣé gan ni sá.
Kẹ́ kún fún ààwẹ̀ àti àdúrà, mo tún tẹ̀ mọ́ yín létí.
Ó yẹ mi sá.
Bẹ́ẹ̀ni. Fẹ́ràn mi, ó mọ̀ mí o. Tó bá ti ń dé ọ̀rọ̀ Ọlọ́run báyìí, mo pé mi kì í kó kékeré. But still, àwọn Yorùbá náà ló máa ń sọ wípé àlágọ̀ kò possible kó jẹ́ Jamiu. Ó lè jẹ́ pé bí ẹnì ẹ̀ ń gbé àwọ̀ Jamiu wọ̀, Jamiu bíi ti báwo, ọmọ oko òṣì yẹn. Kí ni problem ẹ? Oh, okay, wọn náà fẹ́, o fẹ́ máa bẹ̀rẹ̀ sí ní káwọn ẹgbẹ́ kọ̀ọ̀kan ló máa sọ pé ẹ, I will push him up, I will bring him up to my level.
Ẹ wo sister mi, tó bá jẹ́ yẹn ni, I will touch him up, kí lójú òrírí ń bẹ̀.
Ṣe kò lè work o. Àlá tí ò lè ṣẹ ni, má rò rárá. Mo ní kó má rò ó. I look for your own boyfriend, your ọkọ as well. Kì í ṣe Jamiu.
Máa tún ṣe ọ́ sister mi, ẹ fìyẹn lẹ́wà fún mi náà. Kí lẹ wà lẹ́yìn mi fún? Ẹ̀yin lélẹ̀, èmi lélẹ̀, ọkàn mi balẹ̀. Ẹ má worry.
Fẹ́ràn mi.
Má.
Ìyá wa, gbogbo náà ń wí lórí fóònù kò yé mi tó, ilẹ̀ ló ṣẹlẹ̀.
Ẹ Wo bàbá, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́. Ẹ ṣe rí àbúrò mi, ṣé ló yarí kanlẹ̀? Ó ní òun ò ní gbà o, pé ọrùn iṣu Jamiu ni àparò tòun máa kú sí.
Iṣukíṣu nìyẹn, àparò káparò nìyẹn. Àbọ̀rọ̀ mi ò yé, kò lè kú bẹ́ẹ̀. Àìwí bẹ́ẹ̀ ká kú bẹ́ẹ̀, kò lè kú bẹ́ẹ̀. Àmọ́ tá a bá wò ó dáadáa, ń bá àbúrò rẹ ló pè.
Bẹ́ẹ̀ ni, àbúrò mi nì.
Ìwò tí jẹ́ kó mọ fẹ́.
Bàbá, kí lẹ̀ ń sọ lẹ́nu yìí?
Ohun tó bá ní àbúrò rẹ lónìí.
Kí n jẹ́ kó mọ̀ fẹ́? Báwo ṣe máa gbà kó fẹ́? Ṣé yóò mọ̀ yín pé tí mo bá gbà pé kó fẹ́, ọmọ márì ara wọn, wọn á kó lọ sí ilé mi. Ó wá túmọ̀ sí pé ajé tèmi á wá jìnnà sí mi. Ẹ̀yin lè lè sọ fún mi pé ajé ò gbọdọ̀ kúrò lọ́dọ̀ mi. Bàbá, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, bàbá.
Ìyẹn wá jẹ́ pé ajé rẹ ó dájẹ́ alájẹ́.
Bàbá, ẹ má jẹ́ kó dájẹ́ alájẹ́.
Ó ṣe wọ̀, ó ṣe wọ̀. Ohun tá a fi sọ orí rẹ kò ní di tẹni ẹlẹ́ni.
Àṣẹ, àṣẹ.
Owó rẹ, ọlá rẹ kò ní kúrò lákàtà rẹ, kò ní di tèèyàn kéèyàn.
Àṣẹ bàbá.
Ìwọ tó ṣe náà ló padà jẹ́.
Àṣẹ, àṣẹ bàbá, àṣẹ.
Àmọ́ ohun tá a ṣe rèé, ìwọ ò ṣe pé kalẹ̀ kó o fọgbọ́n àgbà, kó o fi bá a sọ, kó o ṣàlàyé ọ̀rọ̀ ọ̀hún fún un.
Ah, bàbá, kí n sọ fún un? Báwo mo ṣe fẹ́ sọ ọ̀rọ̀ yẹn fún un? Etí mi ò gbọ́dọ̀ bá yàn gbọ́.
Kò ṣeé sọ.
Bẹ́ẹ̀ ni bàbá.
O ò lè sọ. Àyà rẹ ń já.
Bẹ́ẹ̀ ni màmá, ẹ̀rù ń bà mí bàbá.
Àyà ẹ̀ sì ń kókè.
Bẹ́ẹ̀ ni bàbá.
Kò ṣeé fetí gbọ́. Àmọ́ ọlá ó ṣe jẹ, owó ó ṣe ní.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ó lè máa jẹun láàrin ọ̀tọ̀kùlú.
Bẹ́ẹ̀ ni, torí ẹ̀ náà mo ṣe ṣe gbogbo àlá tí mò ń ṣe yìí.
Ó káre, ó káre. Àmọ́ jẹ́ kí n jẹ́ kó yé ọ, gbogbo ọ̀nà tó bá lè tọ̀, gbogbo ìrìn tẹ́ ẹ bá lè rìn ní kẹrìn, ìwà tẹ́ ẹ bá lè wù òun ní kẹ́ ẹ wù, kẹ́ ẹ di dájú pé arákùnrin ọ̀hún ò kú lákàtà yín. Ajé yín ò ní dájé alájé. Àmọ́ ìdúró sí ìbẹ̀rẹ̀ òsì fẹ́ni tó gbódó mi, èmi náà wọn ò ní sùn lórí ọ̀rọ̀ yín. Àmọ́ gbogbo akitiyan tó o bá rí pé o lè ṣe, gbogbo ọ̀nà tó o bá rí pé o lè tọ̀, gbogbo ìwà tó o bá rí pé o lè wù tárákùnrin ọ̀hún ò fi ní kú lákàtà rẹ, tábùrò rẹ ò fi ní gbajé rẹ mọ́ ọ lọ́wọ́, òun ni kò tọ̀. Àbọ̀wọ̀ mi ò yé, èmi náà wọn ò sì ní sùn lórí ọ̀rọ̀ rẹ, wọn ò ní sùn, wọn ò ní sùn, wọ́n káre.
Ẹ wo, ẹ wo, ẹ wo, èmi kò fẹ́ gbowó owó eré ìlú mẹ́wọ̀n. Eré ká máa ṣe bára ṣe, ká máa rìn àní, ká máa rìn àní gìní, àní gìní. Ẹ bá mi ṣe olóko, ẹ bá mi ṣe olóko, agbóhùn agbóhùn lélẹ̀ o. Mo lè sọ mo bàjẹ́ gan, mo bàjẹ́ gan, ara mi bàjẹ́ gan. Èyí ya mọ́tàrí ṣe gìgìgì, ọ̀tàrí gbò, ọ̀tàrí náà rò ní. Ẹ wọ́n ṣe irú ẹ o.
Kí ló ń jó lóko lóko lóko? Wọn rédè wo ló ń sọ, for God's sake? Ó rí báyìí náà, dára sí mi.
Ẹ wò bí ṣe gbọ́n náà, ṣe rí bọ́ kẹ́ kàwé.
Yeah.
Bí wọ́n kàwé rí, èmi kò rí pé àpẹẹrẹ pé èèyàn kàwé lára yín o, nítorí pé láti bàtẹ́ dé ilé yìí, ẹ Jamiu, Jamiu wọn ń pè mí, ẹ̀yin dára sí mi, ilé dára sí mi, Jamiu wọn, Jamiu, Jamiu Àlàó lè mọ̀ jẹ́.
Jamiu, right? Ṣọtàn.
Bẹ́ẹ̀ni.
Ṣé wàá dẹ́gbọ́n nǹkan tí mo fẹ́ sọ ń sìn?
Ní bẹ́tà.
Ok. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ìdùnnú mi ló jẹ́. Ẹni bí ọkàn mi lójú máa múnú mi dùn all the time. Kódà ńgbà tá a pàdé níbi tá a ti pàdé kan, ó máa múnú mi dùn, ó fi fẹ́ hàn mí, ó fi everything hàn mí.
Níbi sí níbi tí a ti pàdé.
Níbi tá a ti ń pàdé, of course. Ó dẹ̀ ń ṣe bí ipò understand. Jọ́ tí mo rí ẹ lọ́dọ̀ sista mi, inú mi dùn débi pé. Dára sí mi. Jọ́ torí Ọlọ́run ò dẹ̀ jẹ́ ìdùnnú mi kalẹ̀.
Ẹ ẹ wọ́n ẹ nípa ẹ̀sùn méjì jáde. Ẹ̀ẹ́dì ṣé ẹbí yín ṣé ọmọ yẹn sí mi ni? Bẹ́ẹ̀ náà ni màdàmú ọ̀yẹ̀ tí wọ́n náà wọ́n ṣe nígbà kan ọ̀ ìgbà wọn lè sẹ́yìn kẹsẹ́yìn o ìmú ibi lè dé ọdún mi lè sẹ́yìn.
Àǹtí mi gbé ẹ lọ sí hòtẹ́ẹ̀.
Kódà wọ́n tilẹ̀kùn wọn mi, ọmọ kọ́ wọ́n fi pa wọ́n ni. Àmọ́ ìjọba kò múná kan ọkùnrin mi ọ̀rùjọ́ ọ̀rùjọ́ ajé.
Dáràn. Ah, olúwo ṣe.
Ẹ náà ẹ gbé wa rárá, ẹ gbé wa mi ò bá ìwà bí o, kí n ṣe kí n gbowó mi ni o.
Ok, torí slang tó lò ní pé wọ́n àríjọ, èmi ń kọ́ báyìí.
Ṣé mi ṣáà máa rí jọ? Èmi ń kọ́.
Ẹ wo bí mi lè sọ o, ẹ̀yà ká táwọ̀ náà ni o, àlẹ́ ká máa rọ́ mi, ká máa rọ́ mi o, ẹ lè máa rọ́ mi, ẹ lè máa rọ́ ẹ ká sì táwọ̀ náà ni o.
Kí ni ọmọ kí ni bá mi sọ̀rọ̀ náà?
Ẹ má fọwọ́ kàn mí. Ṣé bẹ́ẹ̀ fọkàn mi ẹ̀ ẹ̀mí wẹ̀sù ni ẹ má ẹ mo wà mo bàjẹ́ gan, ara mi ò pété gidigidi gidigidi gidi kí wọ́n lè kí wọ́n lè máa ṣe máa lọ ṣe nǹkan tó yẹ kókó ló rẹ̀ ṣe.
Ìyẹn gan ni mo like. Bẹ́ẹ̀ ni, mo like ẹ, kí ló wà ń bẹ̀?
Ẹ wọ́n kí mo gù, ẹ wọ́n kí mo gù, mo lè gù tó ló gù tó.
Ìgbà yẹn wá ń kọ́, kí wá ló wà ń bẹ̀? Kí ni?
O máa di mú iná rẹ̀ dé ń já o.
Kí ló wà ń bẹ̀?
Bẹ́ẹ̀ yàn fọwọ́ kàn iná á gbé o.
Àǹtí, mo kàn rò pé ṣó máa work ni because mo mọ fẹ́ràn mi o. Mo mọ fẹ́ràn mi dáadáa o.
Bọ́lájí, ṣé bá àbúrò mi ni? Mi ò lè bá sọ̀rọ̀ tì náà. Ìwọ ni mo ṣàfẹ́ kó handle situation yẹn pẹ̀lú maturity, okay?
Okay. You say?
Relax, okay?
Ah, sister mi.
Àbúrò mi.
Ṣé wàá pa?
Ọ̀ tó máa pẹ́ díẹ̀ kẹ́.
Ó ga. Bọ́lájí.
Fẹ́ràn mi. Mo mọ̀ pé ìjókòó yìí máa yà ẹ́ lẹ́nu. Mo dẹ̀ fẹ́ kó mọ̀ pé torí tiẹ̀ ni mo ṣe ń ṣe gbogbo nǹkan tí mo ń ṣe yìí o. Yes. Ṣé nígbà tí mo ṣe findings mi nípa ẹni tó ń fẹ́ school, ìgbà yẹn mo tó ṣe discover wípé Bọ́lájí lẹni náà. But àbúrò, wọ́n ní àgbà òkè ń wà lọ́jà kórí ọmọ tuntun wọ́. Báwo ló ṣe máa níyán nílé tó tún máa da ọkà láàmú? Ṣé ojú òṣọ̀nà fún ẹ ni? Nǹkan tí mo sọ yóò yí ẹ, fẹ́ràn mi. What is wrong with you? Ṣé olójú òfin ríran ni? Look ẹ, tó lè jẹ́ pé òun rò pé a marriage or whatever whatever, gbogbo nǹkan tó bá máa ná yín lọ́jọ́ ìgbéyàwó yín, I am ready láti sọ everything. This guy loves you. Ó nífẹ̀ẹ́ gan ni.
Ah, sister mi, Bọ́lájí ló jókòó yìí, èmi pẹ̀lú Bọ́lájí ò jà, àbí? Bẹ́ẹ̀ ni.
But this guy loves you.
Love. Bẹ́ẹ̀ ni, mo mọ̀ pé love mi, but èmi ò love ẹ̀ mọ́ cause mo ti lẹ́ni tí mo fẹ́ fẹ́.
Jọjọjọjọ, ta ló ń tó fẹ́ fẹ́?
Èmi.
Ẹ́?
Yes.
Over my dead body. Mi ò ní gbà kó fẹ́.
Ẹ wà àǹtí mi, ẹ má bínú.
Fẹ́ràn mi. Fẹ́ràn mi. Ah!
I said it.
Bọ́lájí, jọ̀ọ́ mo fọlọ́run bá bẹ́ẹ̀. I'm truly sorry, ṣùgbọ́n I'm truly sorry.
No. I hate to be embarrassed.
Sí, tí n bá délé ẹ, máa bá sọ̀rọ̀. Àbúrò mi ló máa gbọ́ sí mi lẹ́nu, ó kàn ń ṣàkàrà ẹ̀ ní, ṣùgbọ́n.
Sorry, can I leave? Sorry. Sorry.
Kí ni kí n ṣe báyìí? Ṣé kí n lé Fẹ́ràn mi kúrò nílé torí Jamiu ni? Àbí kí n lé Jamiu kúrò nílé torí àbúrò mi? Ah ah. Á wá túmọ̀ sí pé mo fi ọwọ́ ara mi, mo fi tájé mi síta. Àmọ́ tí n bá lé Fẹ́ràn mi jáde, àwọn ayé aríwí wọ́n á ní owó dé tán, mo lábúrò mi jáde. Okùn ẹbí á wá já látọwọ́ mi. Ah, ìwọ Ọlọ́run, kí ni màá ṣe báyìí? Kí ni màá ṣe tí Jamiu ò ní fi kúrò nílé, tí àbúrò mi náà ò ní fi fẹ́ Jamiu, tí àdéjọ máa gbé inú ilé wa ní rẹ̀pọ̀dọ̀? Ah! Wọ́n á sọ sí ni lẹ́nu, ó bóyá sí báyìí lọ.
Ẹni tó ní, ó fẹ́ dẹni tí ò ní. Ẹni tó ń wọṣọ, ó fẹ́ di alákìísà. Bẹ́ẹ̀ ni tó bá béèrè lọ́wọ́ èmi náà, màá rí wí. Àmọ́ kó tó di wípé mo ṣẹ̀sín ni mo wá mú ọ̀kan kún méjì, mo tọ̀ àwọn àgbà lọ.
Ẹ kú kalẹ̀ ìyá wa, yóò dà fún yín, ẹ ní sílẹ̀, ẹ ní rí wọn gbé sọnù bí òṣèlú ọmọ. Ṣé ẹ rí àwọn bàbá mi ọ̀gbálẹ̀ gbáràwé gbá wọn burúkú dànù gbó? Wọ́n jẹ́ kó yé mi pé ẹ tó gbàlejò. Kódà gan bí mo ti ń wo sàkún ọ̀rọ̀ ọ̀hún, bóyá ni kì í ṣe pé àlejò ọ̀hún ti ń bá yín gbé.
Àlejò?
Bẹ́ẹ̀ni.
Bàbá, mi ò gbàlejò kankan. Kò sálejò kankan lé mi, bàbá.
Arínúròde olùmọ̀rọ̀ ọkàn, ìkọ́ni ní nǹkan bí iyì kan ẹni ẹ là á. Ẹ wò mí ìyàwó, ẹ ti gbàlejò.
Ẹni tó wà nílé mi ní wákàtí, bọ̀bọ́ kan báyìí tí mo ṣe gbà síṣẹ́ ni.
Ẹ ṣẹ̀ gbẹ́ èèyàn kan.
Kì í ṣe àlejò, bí ọmọ ọ̀dọ̀ náà ni.
Ẹ wo ìyá wa, adúrú gangan mọ́ nínú orúkọ tá a pè fá, amúniṣìkún lorúkọ tá a pèsè ọ̀dàrà, abánigbé má tòṣì lorúkọ tá a pajé, ajé ògúngún nísọ onísọ bòjì, ajé tí ń ṣẹ̀gbọ́n dàbúrò, tí ń ṣàbúrò dẹ̀gbọ́n. Ẹ wò mí, ìgbẹ́yìn lẹ tọ̀ mí wá torí ajé, ẹ̀yin lẹ ní kí n ṣèpèsè fún yín torí kẹ́ ẹ lè lówó. Ẹ wo gbogbo ìpèsè tá a ṣe, òun ló fa arákùnrin yìí wá. Ajé òun lẹ̀ ń wò yẹn, owó òun ló bá yín gbé yẹn, ọlà òun ló wá bá yín lálejò yẹn.
Ajé wà lára ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọmọkùnrin tó kàn dàbẹ́ ni pé kò tiẹ̀ ní ìgbésí ayé kankan. Báwo lajé ṣe máa wà lára ẹ̀, bàbá?
Ǹjẹ́ ẹ mọ̀ wípé nínú ẹ̀gbin lọ́lá ń gbé? Ẹni bá máa fara yọ́lá, tọ̀hún á fara yẹ́gbin. Ẹ wo ọmọkùnrin ọ̀hún ò gbọ́dọ̀ kúrò lákàtà yín o.
Bàbá, èmi ti fẹ́ lè lọ torí gbogbo bó ṣe ń ṣe kò tiẹ̀ tẹ́ mi lọ́rùn rárá. Ó kàn máa ṣe bí ọmọ oko ni. Bí ọmọ oko ló ṣe máa ń ṣe.
Ẹ má lè lọ, toró léwu. Ẹ wò mí, ẹ má jẹ́ kọ́mọkùnrin kúrò lákàtà yín o. Bẹ́ẹ̀ ni, gbogbo ohun tó bá ti fẹ́ ni ẹ máa ṣe fún un. Kóun náà lè máa fi kíni ajé tó wà lára ẹ̀, ó lè máa fi nù yín láa. Kẹ́yìn gan ó máa mì sọ́tún, kẹ́ ẹ máa mì sósì nínú ajé, nínú owó, nínú ọlá. Kẹ́ ẹ máa bọ́ wọn ọ̀tọ̀kùlú jẹun nínú àwo tán ganan kan náà. Kódà ìyá wa, tó bá ṣeé ṣe, kẹ́ ẹ máa fi àyà lu àyà pẹ̀lú rẹ̀. Bẹ́ẹ̀ bá ti lè mọ ṣèyún, ẹ jẹ́ gbé nìhun, ó dàjẹ́ gbé mì bíi ti kàlùkàlù, ó ṣe bíríkítí, ó ṣe bìrìkòtó, ó ṣe wì sínú ilé owó yín. Bẹ́ẹ̀ ni.
Kájọ máa fẹ́ra wa nìyẹn, bàbá.
Ẹ lè má fẹ́, àmọ́ ẹ ṣáà rí dájú pé tẹ̀yìn rẹ̀ ẹjọ́ ń fi àyà lu àyà, ẹjọ́ ń fara rò pọ̀, ẹjọ́ ń fa ẹ̀gbẹ́kẹ̀gbẹ́, ẹjọ́ ń ṣe gbogbo ẹ̀ papọ̀, ẹjọ́ ń lọ́mọ́ra yín, ẹjọ́ ń ṣe tìkọ́, kájí ọ̀hún ó lè bá yín kalẹ̀.
Ah, bàbá, mi ò lè ṣeé ṣe, ẹ̀gbin nìyẹn. Ẹ ẹ̀rọ ọmọkùnrin tí mò ń sọ yìí ni. Bàbá, mi ò lè ṣe o, ẹ̀gbin ni o, ẹ̀gbin.
Ṣé kò ń ṣe pé ẹ fẹ́ rí pépà lẹ̀kẹ́ ẹ̀ pẹ̀lú owó? Kò ní jẹ́ tiyín. Àmọ́ tẹ́ bá fẹ́ jókòó jẹ́ tiyín, ẹ máa fi àyà lu àyà pẹ̀lú ẹ̀. Ajé ọ̀hún kò ní fi lé yín lẹ̀.
Kò pẹ́ ní Jamiu wọlé tọ̀ mí wá ni mo wá padà lọ bá bàbá.
Sister mi, ṣé mi wà ní ilé ọkọ ọ̀sẹ̀ ni? Kọ́sẹ̀ yìí náà mú nǹkan tó sọ mọ́ òun sí Jamiu. Àbí kí ni mo wá fẹ́ ṣe báyìí?
Àbúrò, mi ò lè sọ pé kó má lọ́kọ. Ìwọ náà mọ̀ wípé ìdùnnú ẹ̀ ìdùnnú mi ni. And láti ọjọ́ tí bàbá àti ìyá wa ti kú, Gbogbo bó ṣe máa dáa fún ẹ ni mo ṣe. Àsìkò tí wàá tó ń sìn fún ọ̀nà láti san mí lẹ́san rere. Wàá fẹ́ Jamiu.
Sister mi ṣe.
Àmọ́ tó bá fẹ́ tán, ẹ ní fi sàkánì sílẹ̀. Inú ilé ìlàjà wọn máa gbé. Ẹ̀yin á wà, ẹ máa ṣe tọkọtaya. Màá dẹ̀ wà gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n ìyàwó. Torí mi ò lè lajú mi sílẹ̀ kí n máa wọ ẹ̀kọ́ máa mú ajé mi lọ.
Sister mi, èmi pé inú ilé yín bíbá ni màá má rí sí. Wá jẹ́ pé nǹkan tí màá ṣe fún yín nìyẹn tí inú yín fi máa dùn àti pàápàá kí n fi lè fẹ́ Jamiu, mo ti ready láti ṣe fún yín. Nǹkan tó bá fẹ́ ni màá ṣe. Tí kò kọ́ sí. Yes, ti gbọ́. Ah, good.
Tó bá ti lè fẹ́ Jamiu,
Wow.
My wealth, ajé mi, my wealth, ògúngún ní sọ wá filé mi ṣe bùgbé.
Tí a bá gégi lóru, ó máa ya níbo ni. Àmọ́ tí ò bá wá padà ya níbo, ó túmọ̀ sí wípé bó ṣe ń wu Ọlọ́run ọba ló ṣe ń ṣe ọlá ẹ̀. Èmi náà dẹ̀ ti wá gbà ń sìn pé bó ṣe wu Ọlọ́run ló ṣe ṣe ọlá ẹ̀ lóòótọ́. Ṣe bẹ́ẹ̀ yẹn náà rèé. Ibi tó bá ti wù ẹ̀dá láyè lèèyàn ti lè pàdé níbi ọkọ ẹ̀. Ó lè jẹ́ lórí ìrìn, ó lè jẹ́ inú ilé téèyàn ń gbé gẹ́gẹ́ bíi tiwa ẹ̀, ó lè jẹ́ nídìí iṣẹ́. Àmọ́ ohun tí Ọlọ́run bá fẹ́ ṣe láyè, Ọlọ́run bá ti là á. So inú mi dùn, ayọ̀ mi kún fún nǹkan tó ń ṣẹlẹ̀ lénìí. And Jamiu, ó mọ̀ wípé àbúrò mi tó dúró yìí, ẹ̀yin ojú mi ni, ìdùnnú mi ni. Gbogbo ohun tó bá dẹ̀ fẹ́ láyè pátápátá ni mo bá fẹ́. Mo dẹ̀ tí mo wọ náà kì í ṣe ní kì í ṣàná pé ọmọ dáadáa ni ẹ́. Mo tún wá bẹ̀ ẹ́ ní Jamiu, bá mi tọ́jú àbúrò mi. Ìfẹ́ tó wà láàrin yín ní agbára Ọlọ́run, èṣù ò ní yá yín. Mo dẹ̀ lérò pé o ti ṣàlàyé gbogbo ẹ̀ fún ẹ.
Báwa bàbá bàbá, ẹ wò ó ṣàlàyé mi lẹ́kún. Ó pé yẹ pé ilé mi àti bàbá fẹ́ rà tán tábàdé lọ́kọ̀ láyà bàbá ti pé agbéra wa sílẹ̀ pé àtẹ̀mí o àtòun àti wọn gbé ní abẹ́ ilé kan náà. Kódà kákò nínú ilé kákò lọ sí ilé mìíràn gan àti wọn gbé papọ̀ mọ́ ọ̀gá kí bàbá rà nù ẹ̀. Ẹ̀ kí burú pé kí èmi àti yín àtòun kákò di wọ́n wí àná ọ̀dà àná wọ́n dé àná wọ́n fọ́ ẹ̀ family. Èyí sì tó burú nù yẹn, èyí sì tó burú nù yẹn.
As one happy family.
Ẹ ẹ kádé kan, kádé kan ni, kádé ẹbí kan ni. Ẹ ò ṣé wàá rí èmi náà, wọ́n á fi ń dá lójú pé lágbára Ọlọ́run, lágbára àwọn onílẹ̀, lágbára àwọn ìyá mi àpàkẹ́ alàkẹ́ alágògò dẹ ẹ ní jẹ́ ibi kọ́ ẹ fún mi lọ́mọ lágbára Ọlọ́run. Ẹ ṣe wọ́n á fi ń dá lójú pé lágbára Ọlọ́run lágbára lóṣù kan sójú kan àbọ̀ ọlẹ́ àsọnù rẹ̀. Bẹ́ẹ̀ ni mo bàjẹ́ gan, mo gbó.
Àwọn tiẹ̀ da, àwọn tí wọ́n ti pè mí náà ní pẹ́ di girama nìyẹn.
Kò ṣẹlẹ̀ rí, adúró sáré, adúró ní ele escape ẹ, ele escape ẹ, oṣù kan pọ̀ jù.
Àwùjọ ni náà mo padà bálẹ̀ dáadáa, mo tún gbà. Inú mi náà dùn, inú mi náà dùn. Ẹ mọ́ wọ̀ wá. Ẹ mọ́ wọ̀ wá. Jamiu, mo ti fa àbúrò mi lé ẹ lọ́wọ́ lé ní o. Bá mi tọ́jú ẹ̀ ṣùgbọ́n. All right.
Thank you, sister mi.
Ẹ jẹ́ kí n lọ get wine ká celebrate.
Odidi ọwọ́ ṣé ká sí èmi yẹ kí n rà ẹ ọwọ́ rẹ fún mi, odidi ọwọ́ rẹ fún mi, ẹ ṣe é o.
Ajé mi, my wealth, ajé mi, my wealth, ògúngún ní sọ wá filé mi ṣe bùgbé. Bámi yára sọ fágbé, bámi sọ bàlù kò pé, ilé mi ló ń bọ̀ o. My wealth, ajé mi, my wealth, ògúngún ní sọ wá filé mi ṣe bùgbé. Bámi yára sọ fágbé, bámi sọ bàlù kò pé, ilé mi ló ń bọ̀ o. Ajé ni mo pè kó wá jẹ́ mi, bàbá ta ní iṣẹ́ wò kó wá wí. I'm hustling and struggling láti náwó my wealth. Owó bá mi rìn bá mi gbé. Bá mi yára sọ fágbé, bá mi sábà lù kó pé, ilé mi ló ń bọ̀ o.
Wealth, ajé mi, my wealth, ògúngún sọ wá filé mi ṣe bùgbé. Bámi yára sọ fágbé, bámi sọ fàlùkò pé ilé mi ló ń bọ̀ o.